Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe, kẹ́ ẹ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lẹ tún lè bá wa dọ̀rẹ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé ni wọ́n jẹ́ kó dé sí etí ìgbọ́ yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ẹni tó jẹ́ ẹlẹ́yinjú àánú kan, ọmọ ilẹ̀ Amẹ́ríkà tó tún jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà, ló ti ṣe ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Benin láti yọ̀ǹda Sunday Ìgbòho tàbí kí wọ́n kojú ọrọ̀ ajé tí ò dáa tó. Ilé-ẹjọ́ ti sọ̀rọ̀ nípa bí wọ́n ti lé Sanusi kúrò ní ìpínlẹ̀ Kánò léyìí tó sì ní kò bófin mu. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà ẹkùn àríwá ló ti ní ìgbésùnmọ̀mí bẹ̀rẹ̀ lẹ́kùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ò tí ì dàgbà jù láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Lábala ìròyìn eré ìdárayá, Carrick ṣetán láti léwájú ikọ̀ Manchester United léyìí tí wọ́n fẹ́ kojú ikọ̀ Arsenal. Lábala ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Greece ni yóò bẹ̀rẹ̀ sí ní gba àjẹsára ìyẹn ti COVID-19 fún àwọn ará ìlú tí ọjọ́ orí wọn bá ti kọjá 60 ọdún, ìyẹn 60 years. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjábọ̀ yìí náà ló ní ṣe láti rí wípé wọ́n bá àwọn aláṣẹ ti ilẹ̀ olómìnira ti Benin sọ̀rọ̀ láti yọ̀ǹda Sunday Igboho, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ yàn mọ̀ sí Sunday Adéníyì Adéyẹmọ, láàrin ọjọ́ 7. Ẹni tó jẹ́ ẹlẹ́yinjú àánú ọmọ ilẹ̀ Amẹ́ríkà tó tún jẹ́ ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà, ìyẹn Tóyìn Dáúdù, ló ti rọ ìjọba ilẹ̀ olómìnira ti Benin láti tètè yọ̀ǹda ẹni tó jẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá eléyìí tá a mọ̀ sí Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ yóò mọ̀ sí Sunday Ìgbòho, léyìí tó wà ní àhámọ́ ní ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè ọ̀hún. Ìgbòho náà ní ọwọ́ àwọn aláṣẹ ti ilẹ̀ olómìnira ti Benin tẹ̀ ní pápákọ̀ òfurufú ti Kòtónú ní ọjọ́ 19 oṣù keje ọdún 2021. Àlásìgbà náà ló dẹ̀ ti wà ní àhámọ́ báyìí láwọn orílẹ̀-èdè tó súnmọ́. Dáódù nínú ọ̀rọ̀ tó gbé síta ní ọjọ́ Ìṣẹ́gun ló ṣe ìkìlọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Benin gbọ́dọ̀ rí wípé wọ́n yọ̀ǹda ẹni tó jẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá ọ̀hún, ìyẹn Sunday Adéyẹmọ, láàrin ọjọ́ 7 tàbí kí wọ́n rí wípé wọ́n kojú ọrọ̀ ajé léyìí tí ò lẹ́yìn tí ò sì ní dáa tó, léyìí tó sì ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n má lè láǹfààní láti yọ kúrò nínú ẹ̀. Ẹni tó jẹ́ ẹlẹ́yinjú àánú ọ̀hún náà ló sọ síta wípé orílẹ̀-èdè Kòtónú bó ti di wípé wọ́n tẹ̀síwájú láti fi Ìgbòho sí àtìmọ́lé léyìí tó sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, eléyìí lè fà á kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó bínú, léyìí tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ wípé ìdá 80 nínú wọn ni wọ́n mọ̀ nípa bí owó tí wọnú àsùnwọ̀n ní orílẹ̀-èdè ọ̀hún láàrin 60 ọdún tó kọjá sẹ́yìn díẹ̀. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó wà nílùú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun ló ti kéde bí wọ́n ti lé ẹni tó jẹ́ emir tí wọ́n lé kúrò lórí yẹn, Sanusi Lamido Sanusi kejì, kúrò ní ìpínlẹ̀ Kano bí eléyìí tí ò bófin mu tí ò sì tẹ̀lé ìlànà òfin. Ẹni tó jẹ́ adájọ́ Anwuli Chikere nínú ìdájọ́ rẹ̀ eléyìí tó gbé kalẹ̀ náà ló sọ wípé nínú ìdájọ́ tó gbé kalẹ̀ lára òfin ìgbìmọ̀ ọ̀hún tọdún 2019 náà ló ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún lò láti fi lé Sanusi, léyìí tó sì tako òfin ilé wa tọdún 1999 tó jẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe àtúnṣe. Adájọ́ náà ló ní wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ eléyìí tó lágbára tó sì ga jù, tó sì jẹ́ wípé gbogbo òfin tí ò bá ti bá mu jẹ́ eléyìí tí wọ́n wọ́gilé tí kò sì gbọ́dọ̀ tún lọ. Bákan ní adájọ́ ọ̀hún wá kéde wípé emir tẹ́lẹ̀ rí ní ẹ̀tọ́ láti gbé níbikíbi tó bá wù ú tó fi mọ́ ìpínlẹ̀ Kánò, àti bó ti di wípé ó wà nínú òfin orílẹ̀-èdè yìí. Sanusi tí wọ́n rọ̀ lóyè ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2020 ló di wípé Ọjọ́ 12 oṣù kẹta ọdún 2020 náà ló fa ìdájọ́ tó sì fi ẹjọ́ wọn sùn, léyìí tó di wípé ẹjọ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá àti ẹni tó jẹ́ adarí àgbà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ló pè lẹ́jọ́ lórí ohun tó pè ní àtìmọ́lé lọ́nà tí ò bófin mu àti ìrọ̀lóyè léyìí tí ò dáa tó. Ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ ìpínlẹ̀ ti ìgbìmọ̀ ti Arewa, ìyẹn Arewa Consultative Forum àti àgbà, ìyẹn Alhaji Tanko Yakasai náà ló sọ wípé ìṣòro ìgbésùnmọ̀mí tí orílẹ̀-èdè yìí dojúkọ náà ló bẹ̀rẹ̀ lẹ́kùn gúúsù lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi ọ̀rọ̀ yìí léde ní ojú ìròyìn kan lójú ètò kan ní orí ẹ̀rọ amóhùnmáwòrán ti Channels ní àṣálẹ́ ọjọ́ Ajé, léyìí tó sì ní ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari ló ti kọ̀ láti bójútó gbogbo ohun tó ṣokùnfà ìwà ìjínigbé àti ìgbésùnmọ̀mí tó fi mọ́ àwọn ìwà ìbàjẹ́, pàápàá láwọn ẹkùn gúúsù ìlà oòrùn àti àárín gbùngbùn ẹkùn àríwá, nítorí kò tí ì mọ ohun tí ètò náà tó ṣe tí kò sì tí ì yé àti gbogbo ìlànà tó yẹ kó tọ̀ láti fi kojú gbogbo ọ̀rọ̀ yìí. Yakasai náà tó sọ̀rọ̀ nípa ìṣẹ́ ohun àìníṣẹ́lọ́wọ́ àti àìní ìmọ̀ ẹ̀kọ́ tó yè kooro náà ló ní ó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ìwà ìgbésùnmọ̀mí àti ìbẹ̀rẹ̀ àwọn ìwà àbàjẹ́ ní apá àríwá, léyìí tó sì gba àwọn tó jẹ́ olóṣèlú tí wọ́n ń bọ̀ lọ́jọ́ iwájú nímọ̀ràn láti rí wípé wọ́n mọ gbogbo ètò àti ìlànà tí wọ́n lè tẹ̀lé láti fi kojú àti láti fi pọ́wọ́ ìdojúkọ ọ̀rọ̀ ààbò tó ń dojúkọ ẹkùn ọ̀hún àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ló tún rọ gbogbo àwọn aṣáájú ẹ̀ka òṣèlú tí wọ́n ń bọ̀ lẹ́yìn tí sáà ìṣèjọba tó ń lọ lọ́wọ́ yìí bá ti tán láti rí wípé wọ́n kọ́ ẹ̀kọ́ lára ohun tí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí tó ti dolóògbé, ìyẹn Umar Yar'Adua, tó ṣe láti fi kojú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí lẹ́kùn Niger Delta, kí wọ́n dẹ̀ rí wípé gbogbo ọ̀rọ̀ yìí náà làwọn náà múlò láti lè jẹ́ kí àlàáfíà kó jọba. Ẹgbẹ́ alátìlẹ́yìn kan tá a mọ̀ sí Tinubu Legacy Forum, ìyẹn TLC, ló ti ní ẹni tó jẹ́ aṣáájú àpapọ̀ ti ẹgbẹ́ òṣèlú tó ń léwájú báyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu ní ó tí ì dàgbà jù láti díje du ipò ààrẹ. Eléyìí ló wáyé látẹnu àwọn tí wọ́n jẹ́ alágbàrúkù tirẹ̀, léyìí tó sì di pé wọ́n ti múra fún ètò ìdìbò gbogbogbò tí ó wáyé lọ́dún 2023 lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí Tinubu tó jẹ́ ẹni ọdún tó jẹ́ ẹni 79 ọdún náà dé, léyìí tó di wípé kò tí ì kéde wípé òun nífẹ̀ẹ́ láti díje du ipò ààrẹ, àmọ́ gbogbo àbájáde àti ìjáde tó fi mọ́ àbẹ̀wò tó ń ṣe àti ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn tó ń rí látọwọ́ ẹgbẹ́ òun náà ló di wípé ó fi hàn wípé ó nífẹ̀ẹ́ láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ajé nílùú Àbújá, ẹni tó jẹ́ adarí àjọ Tinubu Legacy Forum ẹkùn ti ìlú Àbújá, Aṣòfin Amòfin Abdullahi Awal Muhammed, ló ti ní ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó ọ̀hún ò tí ì dàgbà jù láti darí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn èèyàn tí wọ́n bá dàgbà tí wọ́n sì ní ọjọ́ lórí ni ó sì jẹ́ pé tí wọ́n ti léwájú orílẹ̀-èdè tí wọ́n sì darí orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí ni wọ́n lè mọ bí wọ́n ò ti tukọ̀ rẹ̀. Bákan ló ní wípé ọgbọ́n àti ìmọ̀ tó fi mọ́ àwọn ìlànà àtẹ̀lé àti ọgbọ́n ìléwájú àti ti aṣáájú tí Tinubu ní náà ló jẹ́ eléyìí tí wọ́n nílò tó sì lè rọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́, pàápàá lákòókò ètò ìdìbò ọdún 2023. Àjọ IPOB ni wọ́n ti ní àwọn ò lòdì sí ṣíṣe àtúnṣe àti àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ akọ̀wé àjọ ọ̀hún tó rí sí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ìyẹn Emma Powerful, ló fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́ Ajé nínú àtẹ̀jáde kan tó wà nílẹ̀ ní ìlú Awka ní ìpínlẹ̀ Anambra. Ẹgbẹ́ náà, gẹ́gẹ́ bó ṣe sọ, ni wọ́n ní ohun tí wọ́n béèrè fún tẹ́lẹ̀ rí òun náà ni kí wọ́n ṣe òfin bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ láti lè mọ̀ bóyá Biafra yóò tẹ̀síwájú láti jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè Nàìjíríà bí bẹ́ẹ̀ kọ́. Bákan náà ló ní ìjọba ìpínlẹ̀ Nàìjíríà gbọ́dọ̀ ní nǹkan lọ́kàn wípé àjọ IPOB ò jìjà tọ àtúnṣe àbí ṣíṣe àtúntò. Bákan náà ni wọn ò lòdì sí ṣíṣe àtúntò, ṣùgbọ́n ohun tí wọ́n béèrè kò kí ń ṣe àtúntò tàbí àtúnṣe. Ohun tí wọ́n béèrè ni kí wọ́n dá ìpínlẹ̀ Biafra sílẹ̀, léyìí tí wọ́n sì fẹ́ kí wọ́n mú ọjọ́ tí wọ́n ṣe ètò ìdìbò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bóyá wọ́n fẹ́ kí ti Biafra kó tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bákan ló fi kún wípé gbogbo àwọn tí wọ́n rò wípé orílẹ̀-èdè Nàìjíríà ṣetán fún àtúntò àti àtúnkọ́ báyìí gbọ́dọ̀ rí wípé wọ́n tún inú wọn wò dáadáa, nítorí gbogbo àwọn tí wọ́n jẹ àǹfààní ohun tó wà ńlẹ̀ báyìí ni ó ṣeéṣe kí wọ́n má lè fẹ́ kí àtúnṣe kó tẹ̀síwájú. Àmọ́ fún àwọn ohun kan tó lè mú wọn kí wọ́n ní sùúrù díẹ̀ fún ìṣèjọba tó lọ lọ́wọ́ yìí ni kí wọ́n fún wọn ní ọjọ́ tí wọ́n ṣe ètò ìdìbò, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bóyá wọ́n fẹ́ kí ìpínlẹ̀ Biafra kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà àbí kó má wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ májísírèètì kan tó wà níkẹjà ìyẹn ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun ló ti pàṣẹ kí wọ́n fi arákùnrin kan tí ò níṣẹ́ lọ́wọ́, ìyẹn ẹni ọdún 26, Mustapha Bàbá, sí ilé-ẹjọ́, kí wọ́n fi sí àtìmọ́lé lórí wípé ó fi tipátipá bá ọmọ ọdún 4 láṣepọ̀. Ẹni tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ májísírèètì yìí, arábìnrin Ejiro Kúbẹ̀njẹ náà ló sọ̀rọ̀ yìí léyìí tí kò sì gba ẹ̀bẹ̀ arákùnrin náà, ló pàṣẹ wípé kí wọ́n kọ́kọ́ fi sí àtìmọ́lé ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Bákan náà ni arábìnrin tó jẹ́ adájọ́ májísírèètì ọ̀hún wá pàṣẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n gbé ìwé ìkọsílẹ̀ arákùnrin ọ̀hún sí ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ìfinisílẹ̀-ẹjọ́ láti béèrè fún àmọ̀ràn. Bẹ́ẹ̀ náà ló tó wá sún ìgbẹ́jọ́ ọ̀hún di ọjọ́ 25 oṣù kínní ọdún tó ń bọ̀ fún àmọ̀ràn àjọ ọ̀hún. Bákan náà ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ti ìjọba, ASP Bísí Ògúnlẹ̀, sọ fún ilé-ẹjọ́ wípé arákùnrin yìí náà ló ṣe ẹ̀ṣẹ̀ rẹ̀ ní oṣù kẹsàn-án nígbà tó tan ọmọ ọdún 4 náà wọ inú yàrá rẹ̀ tó sì fi tipátipá bá a láṣepọ̀. Nígbà tí ìyá ọmọ yìí wá rí wípé wọ́n ti fi tipátipá bá ọmọ òun láṣepọ̀ náà ló béèrè lọ́wọ́ rẹ̀, tí ọmọ yìí dẹ̀ sọ fún ìyá rẹ̀ nípa ohun tí arákùnrin ṣe, kó tó di wípé ìyá rẹ̀ fi ọ̀rọ̀ yìí tó àwọn ọlọ́pàá létí. Àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 24 tó sì jẹ́ ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ Matthew Eski tó jáde láyé nínú ìjàmbá ọkọ̀ kan nígbà tó ń lọ sí ibi tí wọ́n ti fẹ́ ṣe ètò ìlanilọ́yẹ̀ẹ́ ọlọ́sẹ̀ 3 ní ìpínlẹ̀ Katsina, òun náà ló di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún nígbà tí wọ́n gbé èyókù rẹ̀ ẹ̀yìn òkú rẹ̀ wọ ká ilẹ̀sùn lénìí. Ètò ìsìnkú ọ̀hún náà ló wáyé ní ilé ìgbókùúpamọ́sí kan tó wà ní Yewa ní ìpínlẹ̀ Bauchi ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn tí ogunlọ́gọ̀ àwọn olùbánikẹ́dùn, pàápàá àwọn ọ̀dọ́, fi wà níbẹ̀. Eski tó jẹ́ akẹ́kọ̀ọ́ jáde tó kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ti architecture láti ẹ̀ka ilé ẹ̀kọ́ gbogbonìṣe tó wà ní Bauchi ni wọ́n gbé lọ sí Borno láti lọ rí wípé ó sì ń rùlù ọdún kan níbẹ̀, léyìí tó sì wà lójú ọ̀nà láti lọ sí Katsina kó tó wá di wípé ó ní ìjàmbá ọkọ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá. Kí Ọlọ́run tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Manchester United ló ti kéde wípé Michael Carrick náà ni ó máa darí ikọ̀ ti Premier League ọ̀hún léyìí tí wọ́n fi kojú ikọ̀ Arsenal, láti di wípé òun náà ni ó gba ipò afúnṣọ́ àgbà. Ikọ̀ Manchester United lánàá ni wọ́n ti kéde bí wọ́n ti yan Ralf Rangnick gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí wọn fún ìgbà díẹ̀ títí di òpin sáà táwa yìí. Nígbà tó di wípé wọ́n sọ̀rọ̀ ọ̀hún náà ni wọ́n ní kò kí ń ṣe wípé yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ báyìí, látàrí bó ti di wípé wọ́n kọ́kọ́ iṣẹ́ lórí ìwé ìrìnnà rẹ̀ náà. Àmọ́ bí ó ti di wípé ó ṣe lórí ìwé ìrìnnà yìí náà ló fi Carrick sí ẹnu iṣẹ́ láti lè máa bá iṣẹ́ lọ, léyìí tó jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí, tó sì di wípé òun ló ṣáájú tó sì bójútó àti Champions League eléyìí tó lọ lọ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ní àmì ayò sódò pẹ̀lú ikọ̀ Villarreal, àti wọ́n sì ti ní àmì ayò 1-1 pẹ̀lú eléyìí tí wọ́n gbá pẹ̀lú ikọ̀ Chelsea ní ìgbà tí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún láìpẹ́ yìí. Nílẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ olóòtú orílẹ̀-èdè Greece, Kyriakos Mitsotakis, òun náà ló kéde ní ọjọ́ Ìṣẹ́gun wípé àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún tí ọjọ́ orí wọn bá ti pé 60 ọdún ni wọ́n ò ní kí wọ́n mọ́ gba àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19. Àwọn tí ọjọ́ orí wọn bá ti ju 60 ọdún ni wọ́n ní títí di ọjọ́ 16 oṣù kínní láti lè gba oògùn àjẹsára yìí eléyìí tó jẹ́ ti ìpele kínní tá mọ̀ sí first dose. Àwọn tí wọn ò bá ti gba àjẹsára yìí ni wọ́n ní wọ́n máa san owó ilẹ̀ òkèèrè tó tó 100, ìyẹn €100, ní oṣooṣù títí tí wọ́n fi gba àjẹsára ọ̀hún, léyìí tí wọ́n pè ní owó tí wọ́n san fún ètò ìlera wọn. Gẹ́gẹ́ bí olóòótọ́ ṣe fi léde, nǹkan bí ìdá 63% nínú ìdá ọgọ́rùn-ún àwọn ọmọ orílẹ̀-èdè ọ̀hún náà ni wọ́n ti gba àjẹsára, tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n tó 700,000 tí wọ́n lé ní 20 náà ló di wípé ọjọ́ orí wọn ti ju 60 lọ ní wọn ò tí ì gba àjẹsára. Gẹ́gẹ́ bí àbájáde ṣe fi ní orílẹ̀-èdè Greece náà ló jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní àwọn ìṣọ̀kan ilẹ̀ Amẹ́ríkà láti rí wípé wọ́n fojú sun ọjọ́ orí kan pàtàkì léyìí tí wọ́n sì pa láṣẹ fún wọn Láti lè gba àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á níròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ẹlẹ́yinjú àánú kan tó jẹ́ olùgbé ilẹ̀ Amẹ́ríkà àti ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣèkìlọ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè Benin ó yọ̀ǹda Sunday Igboho tàbí kí wọ́n kojú bí wọ́n ti pe ọrọ̀ ajé wọn lẹ́jọ́. Bákan la tún mú wá sétí ìgbọ̀yìn pé ilé-ẹjọ́ ti wọ́gi lé bí wọ́n ti lé Sanusi kúrò ní ìpínlẹ̀ Kánò léyìí tó ní kò bófin mu. Ọ̀kan lára àwọn àgbààgbà ẹkùn àríwá, ìyẹn Yakasai, ló ti ní ìgbésùnmọ̀mí bẹ̀rẹ̀ lẹ́kùn gúúsù lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan làmú wá sétí ìgbọ̀yìn pé àjọ ọ̀kan lára àwọn àjọ tí wọ́n jẹ́ Tinubu Legacy Forum ni wọ́n ti ní Tinubu ò dàgbà jù láti díje du ipò ààrẹ lọ́dún 2023. Ní lábala ìròyìn eré ìdárayá, àmúwá sétí ìgbọ̀yìn pé Carrick ni yóò léwájú ikọ̀ Manchester United láti kojú ikọ̀ Arsenal. Bákan náà, nílẹ̀ òkèèrè, àmúwá sétí ìgbọ̀yìn pé orílẹ̀-èdè Greece yóò bẹ̀rẹ̀ sí ní béèrè fún kí àwọn tí ọjọ́ orí wọn ti ju 60 ọdún lọ tí wọ́n wà ní orílẹ̀-èdè ọ̀hún kí wọ́n máa gba àjẹsára eléyìí tó ń pọ̀wọ́ àìsàn kòrónà tí a tún mọ̀ sí COVID-19. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan lẹ ti lè bá wa dọ̀rẹ́ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ́ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín kẹ́ẹ̀dẹ̀ bèrè láti mọ gbogbo tẹ́ ẹ fẹ́ ṣe. Títí di ìgbà míì tá ó tún máa pàdé lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ire, ayọ̀ àtàláfíà ló jẹ́ tèmi àti yín. Àánú Olúwapọ̀ Àdìọlá lóníròyìn. Ẹ kúrọ̀lẹ́, ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa.